Ẹ̀kọ́ sí gbáyé tọ́ òkọ́ yìí nẹ́yìn pẹ̀kọ́ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Ẹ̀kọ́ sí gbáyé tọ́ òkọ́ yìí nẹ́yìn pẹ̀kọ́ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Ẹ̀kọ́ sí gbáyé tọ́ òkọ́ yìí nẹ́yìn pẹ̀kọ́ làwọ̀ mẹ́wàá yó. Náwó bá yó. Lùwàyè lé wọn dáwọ́ pọ̀ wá ìyàwó bó pa o. Ẹ̀kọ́ sí máa yó. Lùwàyè lé wọn dáwọ́ pọ̀ wá ìyàwó bó pa o. Lùwàyè lé wọn dáwọ́ pọ̀ wá ìyàwó bó pa o. Ulé wọn dáwọ́ pọ̀ nẹ̀ ulo náà pàpà plaza ulo gbọ̀wá náà pie pọ́nùsọ. Kọ́sálò umẹ̀ ṣàwẹ̀ ùláyé. Nàkú dèbò mọ̀ ẹ̀ ùláyé. Ẹ̀kọ́ sí bọ́ mẹ́ ń àdó ẹ̀ ùlàtọ̀. Kwáyé yàtọ̀ wà ìyàwó wọ̀ pa o. Ẹ̀kọ́ sí bá yọ wọ́. Ní akọ́yí yàtọ̀ wà kọ́ yìí nẹ̀ wọ́ pọ̀pọ̀pọ̀. Mẹ́bẹ́ ìwọ ló la dùn ọba kọ́ yìí yẹ wọ́n ṣàṣọpọ̀ yìí. Wẹ̀gbúnú yàwẹ̀ rẹ̀ wúwo gàpẹ́lò wà wọ́ kọ́ yìí bá pọ́nlọ́sọ. Kọ́ yìí yẹ tọ́ dẹ̀nẹ̀ wọnú kọ́ yẹ wọ́ pọ̀pọ̀pọ̀. Kọ́ yìí yẹ tọ́ dẹ̀nẹ̀ wà yóò mú wọ́ pìàlẹ́ kó. Ẹ̀kọ́ sí gbáyé tọ́ òkọ́ yìí lẹ́yìn pẹ́kọ̀ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Ẹ̀kọ́ sí kọ́ yìí gbẹ́nẹ̀ yàmàtánu yìí gbìgbì sọ́ra rẹ̀. Ẹ̀kọ́ sí sàmẹ̀ gbáyé tọ́ òkọ́ yìí lẹ́yìn pẹ́kọ̀ làwọ̀ mẹ́wàá yó. Màá wọ́n bí ẹ̀la nẹ̀ àtúntò bèbè gẹ̀ wọ́n pèsè. Wẹ̀ padà la nẹ̀ wá òkọ́ yìí yé wò tó tètè wẹ́ fẹ́ wà wá lọ. Mẹ́ta yẹn ń kọ́ ya dùn rẹ̀ ya akọ́sí yìí wà wà kára ni. Ayé sanpé pie kwan lò bá wo kọ́ yìí la mo ṣàṣẹ fún ẹ. Ayé kí ya wẹ̀ ya tó pie wá wo kọ́ yìí la mo ṣàṣẹ fún ẹ. Ẹ̀kọ́ sí gbáyé tọ́ òkọ́ yìí lẹ́yìn pẹ̀kọ́ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Nàǹgbò gbáyé tọ́ òkọ́ yìí lẹ́yìn pẹ̀kọ́ làwọ̀ mẹ́wàá yó. Muye na gwa ye tọ́ do gwa wọn kanu kwa yẹ bó pa o. Muye na gwa ye tọ́ do gwa wọn wá yíyàwó bó pa o. Kwa yíyá ta wo wà uba yí ne mo pọpọpọ. Mi a kwa yíyá ta wo wà uba yí ne mo pa o. Kunso gwa ye tọ́ dẹ̀ gwa wọn kanu kwa yẹ wo pa o. Muye na gwa ye tọ́ mi gwa wọn kabu awe wo ne kane. Nangbe ye tọ́ òkọ́ yìí ní ìpẹ́kọ̀ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Ẹ̀kọ́ sí gbá ye tọ́ òkọ́ yìí ní ìpẹ́kọ̀ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Tètò ká yàtọ̀ kẹ̀kẹ́ àlọ́ níbọ̀ mọ́ yóò kàn wé. Mama wá yẹ wo lẹ́sẹ̀ wọ̀ ní alákọ̀lẹ̀ yóò pa o. Mama yìí tó ẹ wo lẹ́gbẹ̀ẹ́ yìí kanu kọ́ yẹ wo pọ̀pẹ̀pẹ̀. Mama táwọn ẹ wo padà sọ̀rọ̀ yíyàwó mẹ́ta ni. Mama táwọn ẹ wo padà sọ̀rọ̀ kanu kọ́ yẹ wo pọ̀pẹ̀pẹ̀. Ẹ̀kọ́ sí gbé ayé tọ́ òkọ́ yìí ní ìpẹ́kọ̀ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Ẹ̀kọ́ sí gbé ayé tọ́ òkọ́ yìí ní ìpẹ́kọ̀ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Hallelujah. Ewewesi misale ka dɔka atoto ŋua wọn anu sọ yaba da kɔ daba kɔ yaba ŋu zuo ko etɔ mi plus wa wo kɔ ye akɛ wo ga wo kɔ ye kɔ wo si ka ɛgɔsi daba yi do bu gbɛ bɛ wa abi zuo ko ŋu ŋua wa yɛ Prince Samuel Rufus Wayi Princess Samuel ɛmɔlɛ Mata Heart kanu kɔ yɛ ɛgɔsi kɔ yi tɔ gbɛa báwọ̀ Samuel bá yi pie gbɔkɛ nu ɔkɔ yi wà bɛ yi ɔkɛ la wà yɛ yakɔ ni wakate ya si akɔkɔ sosɛlu azu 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 azu. Ẹ̀kọ́ sí gbáyé tọ́ òkọ́ yìí ní ìpẹ̀kọ́ làwọ̀ mẹ́wàá yó. Ẹ̀kọ́ sí máa yó. Mẹ́ ló mi ya ewo dà mẹ́ alọ́wọ́ mẹ́ka nẹ̀. Cecilia Samuel wẹ̀ bóyá ń bá kó gbìgbì sọ ẹ̀. One thing I know, the Bible says, seek ye first the kingdom of God, and Sele, ugo ni bakante, kuye, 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 kwapa, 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 kuye, kuye, gugu ye, kuye, gugu ye, kuye, kuye, ye, kuye, ye, gugu ye, ye. Paka, paka. Mọ ye ni awẹ zaga kun pẹ amẹ awẹ o mẹka nẹ. Mẹ mọ ye ni awẹ zaga kun pẹ alapolẹ yo mọ pẹpẹ. Mẹ alọ ló ma ye tọ̀nà yẹn mẹ alakalẹ̀ yo pọ́n sọ ye. Ma pata nẹ kaka zu àpòkè awẹ la gé rọ lẹ. Bẹ́ẹ̀ni kàbọ̀ kùn kí ká ma ta nẹ kó zu lẹ. Mẹ Newton ka ẹ na gè kanu kwa yẹ wọ pa o. Mẹ princess ka prince mẹ kanu kwa yẹ wọ mẹ ka nẹ. Te choka ya to kẹ̀ǹgbẹ kanu kwa yẹ wọ gbọ̀ngbẹ̀gbẹ̀. Mu ye na wa ye tɔ lo wa wọn ayi ya wọ wọ gbọ̀ngbẹ̀gbẹ̀. Mu ye so wa ye tɔ tẹ wa wọn kwa lolo mɔ yo kwanu so ye. Mu ye na wa ye tɔ mẹ wa wọn ayi ya wọ wọ kwa yẹ o. Ẹ̀kọ́ sí pé ayé tọ́ òpó yìí ní ìpẹ̀kọ́ làwọ̀ mẹ́wàá yó. Kàbó wọn akọ̀mọ́ iye wà ẹ̀yà mẹ́ alọ́wọ́ ní bùsànù. Mẹ́ kàbó wọn akọ̀mọ́ iye wà ẹ̀kwàlà yé liéwó mẹ́ka ní. Epakapaka ya go ni bakante ya sie, wa ya ni bakante nọ, ayimu, azu, aza, azu, aza, azu, eye izo. Mẹ apa uzo wa.
Yaka yika yinu sobolea.
Ao. Pa uzo wa, piwi ya ke uzo wa.
Yaka yika yinu sobolea.
Pa uzo wa. Abo use, abo mama.
Yaka yika yinu sobolea.
Mẹ apa uzo wa. Una kusa ukuye sa ume kusa le.
Yaka yika yinu sobolea.
Ya uzo wa. Yaka yika pa yi uzo bo.
Yaka yika yinu.
Yaka yika pa ka yinu uzo bo. Kusa uka igwa yinu uzo bo le awa.
Yaka yika yinu sobolea.
Ao, ao. Ibo wo suku le yinu uzo bo le awa. Ao, ao. Ao, ao. Negusa kaka toka wa. Pana kwasi ge ambia kama e. Ao, ao. Na kwale ka gbe ekwan lo. Kasoka na piesi ye tọwun. No kwa wosi ye tọwun. Ao, ao. Lẹ́yẹ kali ẹbẹ wun ka gbegbe. Lẹ́yẹ kali ẹbẹ wun ka gbegbe. Soka na piesi mi aye gbe. Baya ke o mi uzo wa. Uzo uke bi ẹbẹ mi uzo wa. Lẹ yaka mi ayinu sobo lẹ wa. Lẹ ba tọ ila yaka mi ayinu sobo lẹ wa. Ao, ao. Mama ya ko ke ya lo lẹ. Epa gbẹ ka lo ka kwan gbẹ. Aye wọn ka gbẹ gbe di ata. Kẹ̀kẹ́ te po mẹ kwala bọ. Sobo te po mẹ kwala ya. Kẹsọ te po mẹ lulabi. Kasha yẹn kalo ka yi pawa. Kasha yẹn kalo yi lo suku. Mẹ ka yi pada yi ka mẹ. Lẹ yaka mẹ yinu sobo lẹ wa. Lẹ ba tọ ila yaka mẹ yinu sobo lẹ wa.
Yaka yika yinu sobolea.
Ao, ao.
Ao.
Yake uzo wa.
Yaka yika yinu sobolea.
Ao, ao.
Ao.
Biwi yake uzo wa.
Yaka yika yinu.
Ẹna ke ye po uzo bo.
Ao.
Nitọ ke ye po uzo bo.
Yaka yika yinu sobolea.
Ao, ao.
Ao.
Mama ta ha lo kwa sobo. Habakkuk gbo kwa pa sobo. Thomas gbo kwa pa sobo. Dada Caprice kwa pa sobo. Ao, ao. Elena Brelu o kwa sobo. Toma ka Matthew to mẹ ka mẹ. Princess ka mẹ fi mẹ ka mẹ. Ẹgbọ́n ka Martin mẹ ka yọ ma so. Kwa pa sobo. Kwa piwi ake sobo.
Mɛ wo yɔn ma zo. Tso ɛkegbe o mɛ wo yɔn ma zo.
Yaka yika yinu sobolea.
Wa ba sobo. Kayɔma wa dari sobo.
Yaka yika yinu sobolea.
Mɛ ba soba. Use apowu mama.
Yaka yika yinu.
Bana kugbe si tɔ yi kpanza. Kuyi kugbe ka yi pɔpɔ.
Yaka yika yinu.
Baluna nu ye ne ye yi kame. Webe si ne ye yi kame. Lɛyɛ kame yinu sobo lɛbɔ. Lɛyɛ kame ye yi ba yinu sobo lɛbɔ. Ugbu ye sɔ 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 dewo. Gbogbo yi pese ka yi pɔpɔ bɔ. Awo awo. Mɛ ba zowa. Lɛbɔ wa igbe o kwa sobo. Ìpakapaka. Wàyí. Asu, azɛ, asu, azɛ, asu, asu, asu. Èyí nzọ. Jẹ́kọ̀ mi kọ́ ka yọ̀ọ̀yọ̀, omi ka yọ̀ọ̀yọ̀. Kásálẹ̀ ka bua, aka bua po, ka ka sẹ́ po. Apo ka sẹ́, apo ka mama. Wasalo ka mɛ kan kɔ ka ye. Wa lọ kanu nɛ to eko. Mɛ kaka tɔ kun anu nɛ ye dɔ. Ɛsalo ka kɔ sɛ kan ya gbɛnu. Olú eko jísɛ píà ekpɔ kama. Etɔ ka du ye sɔ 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 dewo. Ka du ye sɔ lɛ. Nítorí wa ɛna wa po ka mama. Wa po ka sɛ. Wa po ka sɛ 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 dewo. The Powerful Gentleman Club. If you are not married, don't put foot. Paka paka, yago ni makante yasi. Wele dole kalina. Jowa maka se nese. Bete kapo meka yomazo. Bete dao meka yomazo. Ani hebo meka yomazo. Apo kase. Kasale ka mama. Bi kakato kuye ne yeto. Yakase. Pasale kase kan ya gbẹnu. Lẹsale ka pasale ba kan ya gbẹnu. O de kase. Lẹ́kọ̀ọ́ wá igbó náà akasopo. Nítorí wa ẹ̀nà wọ́pọ̀ akasopo. Wàpò kase. Wàpò kabarika. Mẹ́sàlẹ̀ kaku wo ba wàpò kasuo. The Powerful Gentleman Club. Our thanks and appreciation to you all, including all those that made this program a success. Awo awo,
Yaka yika yinu sobolea.
Awo awo,
Awo.
No blood uzuwa,
Yaka yika yinu sobolea.
Daddy uzuwa, Ibo use, Ibo barika.
Yaka yika yinu sobolea. Awo. Yaka yika yinu sobolea. Awo.
Kẹrẹ tó gbọ́ bá kásálẹ̀ pàṣán tọ́wọ́ wáyé.
Ìlọ ọba kásálẹ̀ pàṣẹ tọwọ́ wáyé.
Kẹrẹ tó gbọ́ bá kásálẹ̀ pàṣán tọ́wọ́ wáyé.
Ìlọ ọba kásálẹ̀ pàṣẹ tọwọ́ wáyé.
Jìnnà fúlùlù bá kásálẹ̀ pàṣán tọ́wọ́ wáyé.
Ìlọ ọba kásálẹ̀ pàṣẹ tọwọ́ wáyé.
Jìnnà fúlùlù bá kásálẹ̀ pàṣán tọ́wọ́ wáyé.
Ìlọ ọba kásálẹ̀ pàṣẹ tọwọ́ wáyé.
Mẹ́nu kwa gbègbè sọ. Kwa wa wa kan. Soba ne mẹ́nu kwa gbègbè sọ. Na kwa su kwa sẹ́tọ̀ yẹ bá tó kú. Bana ewu sọ̀kàrà ukú yẹ dìbò. Mama ta ọ̀nà sọ kwale. Pàtẹ fúgbọ́ òwò mabo. Báwo bá bìẹ̀rẹ̀ kó. Má Doris lọ mi ò bá náà ká lọ́bọ̀. Fẹ́ràn wo tó bá náà ká lọ́bọ̀. Doris wọlé owó yan mabo. Wà yíyá. Ìpákàpàkà yà bọ̀ ní bákàtẹ́ yà sí i. Máa kwalọ̀ yọ mí kúrè. Umu ẹ̀ ẹ̀rọ John Bube. Peter T. Duo. Máa Priscilla Dan kasálẹ̀ ka mẹ́ ka yọ̀ máa pátá ní kwa bíbó. Asa, awa, awa, asa, azu, awa, awa. Ìpákàpàkà. Fẹ́rẹ́ tó gbọ́ bá kásálẹ̀ kwàṣà tọ́ wá wáyé.
Ìlò ó bá kásálẹ̀ kwàṣà tọ́ wá wáyé.
Fẹ́rẹ́ tó gbọ́ bá kásálẹ̀ kwàṣà tọ́ wá wáyé.
Ìlò ó bá kásálẹ̀ kwàṣà tọ́ wá wáyé.
Ìlò.
Pio! Pio! Dɔka ya eko ya dɔsia fɛdwe uya mɔba jia sika do ye.
Moses Medi bo matane ku, Jabasi sokalo bo matane ku, Ripa Padra me bwasa bo matane ku, Esther Medi bo matane ye, Ma Rachel Johnson kwa piarego, Mr. and Mrs. Emmanuel Sigrin. Wune ma wɛ amanti wea, Fedre lesi wune amanti wea, Jine lokwa wune amanti wea, Radio Gempe tẹsán ye ma wune bie, akaya ka kúkó de ama wune ma, kayo ma kwa ma piarego. Táwọn àdó ni abonti wɛ o, mẹ́ka nù na kwa ma piarego. Lesusu ye tɔ lua, lua ye tɔ lɔkale, kalɔka kakua, lɔka ya se gbamɛ o, lɔkale ya mɛ tɔkɔ, lɔkale ya mɛ mabɔ, kwa piarego. Mama tana sakwale, patre na blada, kwa piarego. Kawe maluaba kapo piarego, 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 kapo piarego, piarego. Kawe maluaba kapo piarego, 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 go kapo piarego, piarego.
Amiso. Yeah, amiso. Wuyene amanti o. Fɛtwe lesi wune amanti o. Jine bosi wune amanti o. Mama mata o. Nisa kwaye o, banana ko.
Isike woto bonu ndako matane ye. Kwaye ba wa kwe wa kala kwe o. Abi yokasi ye lola li o. Kerezu kwa matane ye. Kawe maluaba kapo piarego, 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 kapo piarego, piarego. Kawe maluaba kapo piarego, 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 go kapo piarego, piarego. Fẹ́rẹ́ tó gbọ́ bá kásálẹ̀ kwàṣà tọ́wọ́ wáyé.
Ìlò ó bá kásálẹ̀ kwàṣà tọ́ wá wáyé.
Fẹ́rẹ́ tó gbọ́ bá kásálẹ̀ kwàṣà tọ́wọ́ wáyé.
Ìlò ó bá kásálẹ̀ kwàṣà tọ́ wá wáyé.
Jìnnà fúlù bá kásálẹ̀ kwàṣà tọ́wọ́ wáyé.
Ìlò ó bá kásálẹ̀ kwàṣà tọ́ wá wáyé.
Masuze pile du desuva mana manu po. Ya gbọ́ ní bákàtẹ̀ ya sí àpọ́pọ́ sòsèlè. O abi.
Desire was say yellow nalo. Desire was say.
O abi.
Desire was say.
Ya abi o, tuapo abi o.
Desire was say.
Ya abi o, mẹ tuapo abi.
Desire was say yellow nalo.
O abi.
Desire was say.
Olùdẹ̀ yìí bá Ya kə zəngə zə ya. Abi yo mɛ to apə abi. Ekɔ yi doka. Ekɔ yi doka mɛ kpɔlu sɛsɛ. Ekɔ yi doka ɛdɛ wo ble kpɔlu sɛsɛ. Kɔ kpɔlu lɛ nɛ ya kɔ ye na zɔ bɛ. Kɔ si wo mɛ nu wo wa si wo la bɛ. Mɛ ya kɔ mɛ nu wo mɛ ya kɔ la bɛ. Kɔ dɛbɔ mɛ nu wo wa dɛbɔ la bɛ. Mɛ zɔ mɛ nu wo wa mɛ zɔ la bɛ. De plus gbɔnu wo wa de si la wɛ. Kɔ gbɔn to gbɛ fu mɛ nu wo wo ba kɔ la pɔ. Ikɔ yi doka. Abi rulu yɛlɔ tata sika. Abi rulu yɛlɔ tata sika wɛ na lo. Kɔ kpɔnu ewo kɛ ye wo ga la bɛ. Tuɔnu ewo kɛ ye wo ga la bɛ. Kɔ kpɔlu kpɔsale ye wo ga la bɛ. O abi. Ma ɛnɛ sɛnɛ koma do nɛ ko. Bibiele ari kaba koma lo nɛ ko. Wɛ ko ye gba ye kpɔlu mɛnu la bɛ. Ka kpɔlu lɛ nɛ ya kɔ wuya wuya. Kɔ mɛ sa lo kpɔlu ɛ wo wo de wɔ wo ka. Ka tɔ ka mɛ nu wo ya nɛ seyi, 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 seyi. Awa. Ka mɛ zɔ mɛ nu wo wa mɛ zɔ la bɛ. Desua mana nu wa ya wɔ kɔlɔ. Jɔ mana nu wo la nɛ vlu, vlu. Kɔ gbe yi mana nu wo ka nɛ duku, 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 duku. Ye to mɛ sika. Dugbo la mana nu wa dɔ nɛ lɛ kuro. Kɔ mɛ kɔn fiska ma nu wo ka nɛ wɔ. Abi bo eto nɛ di lo. Ya ko mi ayi nkɔ kila si bɔ. Kɔnu yɛ yɛ nɛ ya kɔ ye na zɔ ya. Inja Gabriel o ka yɔn ma zɔ. Inja Michael o ka yɔn ma zɔ. Ma inja dun ka sa lɛ ka yɔn ma zɔ. De lo lo kpan lo ka yɛn ka wo wan wo. Ya ka nɛ di lo. O abi.
Isare ko sai yelo na lo.
O abi.
Isare ko sai yelo na lo.
O abi.
Isare ko sai
abi yo. Tuapa abi yo.
Isare ko sai
abi yo. Mɛ tuapa abi. Jisɛ wo nu yɛ ya ka ye na zɔ ya. O abi. Eka awa ya ka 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 mɛ gbɛ ya wɛ kunkun. Jisɛ eru ye bo ma ma ma. Ma lo lo kpan lo aga o wa wo. Mɛ sɔn ya mɛ nɛ alo wa kwɛ nɛ bu. Si wo mɛ nɛ alo wa kwɛ nɛ bu. Mɛ adɔn wo mɛ nɛ alo wa kwɛ nɛ bu. Mɛ zɔ mɛ nu alo wa kwɛ nɛ bu. Wa yi ya ni makate nɔ ya ko ni makate ya si akpɔkpɔ soselu. Wawa. Awa. Awa, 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 azɛyi. O abi.
Isare ko sai yelo na lo.
O abi.
Isare ko sai
abi yo. Tuapa abi.
Isare ko sai
yelo na lo. Jisɛ nu sɛ ye nu kpalu so. Kɛ ye zɔ mɛ nu ye ye la bɛ. Kɛ ye ti mɛ nu ya nu po la bɛ. Kɛ yɔ mɛ nu la la yɔ kɔ bɛ. Kɛ ye ka mɛ nu nu la ga kɔ bɛ. O abi. Juda Askarɔt Jisɛ lɔdɔ. E Jisɛ lɔdɔ na pu wu ba bo. Fala mɛ yaka, alɛ wɛ kɛ yaka kɛ lu aka kɔ bo. Jisɛ ye lu ye lo na lo. Ya wɛ ya kɔ sɛ iglo ya lo na lo. Ya to kpakpa kpaka kpakpa de kpaka. Jean lo nu wo, Jean lo nu wo. Ya kun wọn da Jean o. O abi.
Isare ko sai.
Ẹ ṣàwọ́ náà yìí kí n dèwé gbòòrò.
Isare ko sai.
Kí n dèwé gbòòrò ìyàwó.
Isare ko sai.
Olùlẹ̀ yìí bá ní ya kẹ́ yé na sọ ya. Sùn náà ya bù pẹ́ aga náà ló bù dà wọ́. Afọ́sùgbọ́ là ya bá gbé pẹ́ aga ló bá nà wọ́. Pẹ́ kọ́ tó nínú wò kú sí la gbọ́. O abi. Mẹ́ kí wọ́n dùn wọ́ tó apọ́ kí wọ́n dùn wọ́. Ó kí wọ́n dùn wọ́ mẹ́ tó apọ́ abi. O abi. O abi.
Sanfa bo nu wo abi. Manu de ko Yesu o abi. Zɛkpanu de akagbɔ nɛ ya golu ma. Manu de akɔ yawo o kinwe. Zabo nu wo o Abi. O abi. Manu de dola ya do o ya we. Zanva bo nu wo manu dola ya.
Yawa bo no ila. Ki bo ni la e panu lo la ya do. Son ka le le ye lo la ya do. Tebe gbo wo nu.
Jisaye go sai yelo na lo.
O abi.
Jisaye go sai.
Ki tebe gbo wo nu.
Jisaye go sai yelo na lo.
To apa kilo nu wo. E kilo nu wo. To apa kilo nu.
Jisaye go sai yelo na lo.
De waka.
Jisaye go sai.
Ya go sai gbe ya lo na lo. Ya wa ya go sai gbe ya lo na lo. Mane ya lo nde ya le kilo ma ko ne za. O abi. O abi. Ma su se fo ile mo ma we la ba. Tebe gbo wo nu.
Jisaye go sai yelo na lo.
O abi.
Jisaye go sai.
Ki tebe gbo wo nu.
Jisaye go sai yelo na lo.
To apa kilo nu wo. E kilo nu wo. To apa kilo nu.
Jisaye go sai yelo na lo.
De waka.
Jisaye go sai.
Tebe gbo wo nu.
Jisaye go sai yelo na lo.
O abi.
Jisaye go sai.
Ina me sa de ka bɔ babo kwa jan yɔkɔ kwa bɔnu yɔkɔ kwa gɔnusu kwa abi yɔkɔ mɛ to abi biɛ ya ye sun kɔ ya dɛbɔ ya wu ya sun tó de kɔ babo kwa to abi biɛ dɛbɔ wo to ya ye zuwa sigba kan yɛ kɛ mɛ biɛ kan ya de si yɛ aba yi mu o kwa yɛ ede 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 e pɔkapɔkɔ. Kongo piale ko bayi mu o Kongo piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Kongo piale ko bayi mu o Kongo piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Koto mɛmɛ gbe bayi mu o Kongo piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Kofa bali ewe bayi mu o Kongo piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Bayi mu o piale ko. Bale suyi yɛtɔ gbɛ o piale ko. Tubale ne sɔ kɔ akpɛkɔ. Tubale ne sɔ kɔ akpɛkɔ. Kófɔ bá kɔn ne ye sɔ kɔ akpɛkɔ. Woto ŋutɔ ka ŋua. Woto mɛmɛ ŋutɔ ka ŋua. Mɛ awa tabo abalu wɔkɔ. Wale si gbɔ wale gaplan. Mɛ na nɔ bɛ buzo kɔ apie. Kaka ŋutɔ sɔ blɛ adi. Mɛ kaka ŋutɔ sa kpa kan gɛn. Buzo kɔ apie. Mɛ yalɛ dali ɛbɔ alɛ mami. Wofa ŋutɔ ka ŋua. Wofa bali ŋutɔ ka ŋua. Mɛ awa tabo abalu wɔkɔ. Wa kɔn si gbɔ wa lɛ gaplan. Ugbɔ bɛ nzokɔ apie. Wa kɔn ne sɔdo nzokɔ apie. Kaka ŋutɔ di da aglo. Miasie ni agbewɛ ye kɔn si yake. Piale ko balɛ ne sabo piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Kongo piale ko bakɔ ne sabo piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Ina mɛnu we kanu kɔ akpɛkɔ piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Wòtɔ le si wun ne kɔ abiwo.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Wòtɔ mɛnɛ ba le si wun ne kɔ abiwo.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Leko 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 ko piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Piale Kongo bale ne sɔdo piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Wòtɔ mɛmɛ ko bayi mu o piale ko.
Piale Kongo bayi mu o Kongo piale ko.
Kaka pie, ọsàn kaka mi ṣàwẹ̀ yanu kala These mothers and fathers who have gone through the marriage process that others will follow.
Hi to all the brethren of Kangatang Inland, this is a message from the pastoral office. Believing in the full gospel is our message. Only a faith in God can take you to the top. Together with love, with commitment, we can make it. Supporting one another, we can get to the top. Mr. Woto and Sis Comfort, God bless you for being the first example that all may follow to make the church successful.
Orita Zole kwa bibo. Mana Jona Joseph kwa bibo. Okwa me kwa kwali kwa bibo. Matali Lomi kwa bibo. Queen S gwan kanu kwa ye. Ya kwa bibo. Kwa ye muwe. Ayito gben o. Mr. Bismarck Kwali. Ipakapaka ya go ni makante ya si. Molo Beatrice Topa. Abi zu mo won boye soro mu tere ba jan yo kara. Ide ma fra pa ugbe nu kwa ye. Woto ade si ito gben o. Kangatang Inland Church alu ka tara ga kwa ta ne kwa zon e. Ka ne kwa zon o kwa zon kwa la zon ple place. Woto meme gbo ba de ne sa do kwa bibo. Ko fa ba lielu ba ko ne sa do zo ka pie. Kongo piale ko ba yi mu o Kongo piale ko. Piale Kongo ba yi mu o Kongo piale ko. Kongo piale ko ba yi mu o Kongo piale ko. Piale Kongo ba yi mu o Kongo piale ko. Koto meme gbo ba yi mu o Kongo piale ko. Piale Kongo ba yi mu o Kongo piale ko. Ko fa ba lie we ba yi mu o Kongo piale ko. Piale Kongo ba yi mu o Kongo piale ko. Mekaro matali mabo janso, mekaro matali mabo jan iso. Mekaro matali mabo janso. Mekaro matali mabo jan iso. Mekaro matali mabo janso. Mekaro matali mabo janso do. Mekaro matali mabo janso. Abaku kegbe tali babo janso. Mekaro matali mabo janso. Kabo natali mabo jan iso. Mekaro matali mabo janso. Karoma. Abaku kegbe ta ya liba, balo sɛpie kpɛnkpɛn ba nzu awunka. Ba o, ba piale ko, abaku kegbe ba piale ko. Mekaro. Abaku kegbe wo kuru di faka, usale ayi ya la wo ba o. Bawa wo kpite du owo ba nzu akwitọ. Mama ta o kwa piale ko. Lẹfọ wa igbe ba piale ko. Peter kegbe ba piale ko. Mama su ba piale ko. Kwa kuru di faka, abaku no ne ya ezu akwitọ. Peter kegbe pa kwa yobo. Peter wa yobo, wa ubo kwa bẹ, wa pọpọ bo gbọ. Abaku no ne ya ezu awunka o awo. Abaku no ne ya ezu akwitọ. Master degree in education. Kwayo, mia kwayo. Mekaro matali mabo janso, mekaro matali mabo jan iso. Mekaro matali mabo janso. Mekaro matali mabo jan iso. Mekaro matali mabo janso. Mekaro matali mabo janso do. Mekaro matali mabo janso. Abaku kegbe tali babo janso. Mekaro matali mabo janso. Kabo natali mabo jan iso. Mekaro matali mabo janso. Karoma.
Anozogbe kwayo mugbe kwayo e. Piale, anozo piale. Piale, anozo piale. Paka paka. Kwayo mugbo mia kwayo. Abaku kegbe bayo mugbo bayo. Bakwitọ bayo mugbo gbọn kogbe. Sẹ, anoki use. Uzo, anoki use mu. Ekumba, tomu kwake. Isia, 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 isia. Princess Gay. Kulongo kwayo mugbo mekare, abaku ke ya Go kwa yosu. Go use uzo anoki use. Bakwida baka kuna mia ublebo. Na uzo ba ya kwida go kwa yosu.
Chokoge.
Imara jegbe kwa yo mumbo mia kwa yo.
Mami Lewai Ekumba.
Mia ba yo. Abaku gbegbe ba yo. Mia kwa sun. Wuri wumu kwa ka.
Dancing gay.
Kwa yo mumbo mia kwa yo. Guri wumu. Abe guri wumu. Guri wumu. Ano guri wumu.
Piale. Kongo piale. Epaka paka. Yago ni makante ya si akpɔkpɔ sosele kwa ya. Mekaro matali mabo janso, mekaro matali mabo jan iso. Mekaro matali mabo janso. Mekaro matali mabo jan iso. Mekaro matali mabo janso. Mekaro matali mabo janso do. Mekaro matali mabo janso. Abaku kegbe tali babo janso. Mekaro matali mabo janso. Kabo natali mabo jan iso. Mekaro matali mabo janso. Karoma. Tali edɔge. Manjaki kaya mwa kanu kwatale kwa ye. Kwa yo mumbo piale ko. Kwa yo mumbo piale ko. Kanu kwa ye bo me karo ma bo. Mama ta o me boro. Karoma. Kasale kanu. Karoma. Monica Keluwe me boro. Karoma. Awa yobi we me boro. Karoma. Sipomo we me boro. Karoma. Mafon iwe me boro. Karoma. Mafon iyangu we me kwa ye. Kaka wuye na o me kwa ye. Ruli fawo me kwa ye. Abaku gbegbe ne ya ezu awunka. Karoma tali mabo jansuo tuo. Karoma tali mabo jansuo. Karoma tali mabo jansuo. Karoma. Lẹ́gbẹ́ wa igbe we mẹ́ karoma. Karoma. Bàbá sọ pé we mẹ́ karoma. Karoma. Mama ta we mẹ́ karoma. Karoma. Rita kelu we mẹ́ karoma. Karoma. Mọ́lílì we we mẹ́ karoma. Karoma. Gagluya ne gagluya. Zangba kelu na kalomwe. Ya blule mọ́ kalomwe. Abaku kene ya ezu awunka. Choko kelu we mẹ́ karoma. Emmanuel kegbe we mẹ́ karoma. Abaku jiyan we mẹ́ karoma. Yomi sansin ke mẹ́ karoma. Mama ta we mẹ́ karoma. Awa yomi mo jansuo wa. Sibo mo gbe we jansuo wa. Wọ́n yẹn we mẹ́ karoma. Kwaye. Karoma kwaye. Piale Kongo piale. Kwa yo mumbo jansuo. Pasale kwa yo mumbo jansuo. Karoma tali mabo jansuo. Karoma. Kwa yo mumbo jan iso. Karoma tali mabo jansuo. Kongo piale kwa yo mumbo jansuo. Karoma tali mabo jansuo. Kongo piale kwa yo mumbo jansuo tuo. Pasale kwa yo mumbo jansuo. Karoma tali mabo jansuo. Karoma. Mọ̀lá mata hat. Papi Tege and Sue. Brother Abaku say thank you so much for your tireless effort towards his education. Zu, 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 zu. Hehe. Kweto mesale kwa yomo kagbe Abaku ne ya zu akwido. Kanu kwata ne yie. Mekaro matali mabo janso, mekaro matali mabo jan iso. Mekaro matali mabo janso. Mekaro matali mabo jan iso. Mekaro matali mabo janso. Mekaro matali mabo janso do. Mekaro matali mabo janso. Abaku kegbe tali babo janso. Mekaro matali mabo janso. Kabo natali mabo jan iso.